Ayé èèyàn kí wọ́n dẹ̀ pa báyìí.
Can you imagine?
Yes.
Hello, Jade. Ṣo rántí ìran tí mo sọ fún ẹ láàárọ̀ yìí? Ìran tí mo rí tí mo sọ fún ẹ láàárọ̀ yìí. Ṣo rí bí mo ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe rí lójú ayé báyìí báyìí. Wọ́n ti pa ọmọbìnrin, wọ́n ti pa ọmọbìnrin kan síbí bàbá, wọ́n ti pa ọmọbìnrin. Mo wá sẹ́ni bíi Organizer Street yẹn. Okay.
Eve, ó ní kankan tí mo notice pẹ̀lú àwọn killings ẹnu ọjọ́ mẹ́ta yìí.
What's that?
Mo ṣàkíyèsí wípé gbogbo àwọn tí wọ́n pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, obìnrin ni wọ́n. That aside, same spot ni wọ́n ti ń shoot gbogbo wọn, which is on the chest. Èyí túmọ̀ sí wípé ẹnìkan ló wà ń díẹ̀ tí ó ń pa gbogbo àwọn obìnrin.
You're right. But to think that mi ti ronú lọ síbi ẹ̀ṣà. Because it's true, it's been women, young women at that, and same spot ní lóòótọ́.
I mean, mo tún notice nǹkan kan. Gbogbo àwọn ladies tó ń pa yìí, they are into the same profession. Olóṣó ni gbogbo wọn ṣe náà.
That is also very true. Wow. But what could be the reason behind their killings? Why tó ṣe ń pa wọ́n?
Well, that's the puzzle that we need to solve. But however, I, Mukhtar, I will make sure I bring all the culprits to book. They will all be arrested. You never know. Case file Mr. Akoni yẹn kọ́ náà. Because IPO tó wà in charge ọmọ pàrọ̀ ọ̀yà, so àwọn yìí ọ̀gá rẹ̀ ti ní bí kí n take care up.
Mo ní láti béèrè lọ́wọ́ Ọba Adéyẹmí ayọ̀ ààrẹ ọ̀hún yé má yà mímọ̀ bí àbọ̀ tí ń ṣiṣẹ́ ọlọ́pàá.
Èmi ọmọ nǹkan tó ń ṣe o.
Ààrẹ yé má yà á máa sùn kiri
Injury player máa ti lọ gbowó ní bus stop. Wá, ìgbà wo ni ọmọ tó pẹ́ máa dé?
Ọ̀rọ̀ táàmù tí ẹ̀ ti ń lọ báyìí.
Ṣé tí wàá pẹ́? What's up?
Waiter.
Rose. Rose.
Ṣó mọ ni?
Ah ah. You dey whine me ni? Rose.
Kí ló ṣẹlẹ̀, ṣó mọ ni?
Ah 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 ah. Wait, abeg, wait, stop, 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 stop that nonsense jare. Ah, fi gbogbo kìíní ẹlẹ́ jare, you the babe wey I tell you say mo gbé sùn lánàá now. Ẹ ọmọ yẹn Ẹ.
Ẹ ṣe bolóṣó ni. Ẹ why you come dey worry?
Ah, baba, leave that thing. Báwo ló ṣe máa ṣe nonsense yìí náà? Kí ló ṣe ń bì báyìí?
Gíga wá, kí ló ṣe ẹ́ náà? Mo gbọ́ tó ń sọ pé ẹ babe wey you carry yesterday, àná ti lọ náà, ṣó fẹ́ jẹ́ tàná mọ́?
Ẹ Mr. Takunte, ẹ dákẹ́. Ah, stop that nonsense jare. Mo ń bá a sọ̀rọ̀ tó make sense, tó ń sọ fún mi pé kì í ṣe kò gbó lọ́wọ́ mi ni.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah.
Ó gbé mi lánàá, ẹ̀hẹ́, ó sanwó àná, ẹ̀hẹ́, ṣé ó sanwó ayé mi ni?
Mo sanwó ayé ẹ̀hẹ́, yes, mo sanwó ayé ẹ̀hẹ́. Ìgbà tí wọ́n yẹ bàbá say I go change am for you. I go change am for this guy o. Àbí wẹ̀rẹ̀ ni èmi á change am fún bàbá yìí o.
Down, calm down.
Kò sí wàhálà.
Down.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ayé àyín lẹ́nu ó dàgbé ẹ̀fẹ́ kí n fọ́gò mọ́ yàyín lórí àbí. Ó dàgbé ti yá wèrè kí n fọ́gò mọ́ yàyín lórí àbí. Kò sí wàhálà. No, kò sí wàhálà.
Calm down.
No, stop, stop, wait. Wèrè eléyìí ni ó dàbá mi sọ ọmọ tó sọ wá dé mi ni ẹ̀ ó sọ wá nà ẹ̀ èmi ni ẹ̀ kò ní dáhùn ìyá ẹ̀ ma I go deal with you.
Yálà ya ẹ̀.
Bọ̀bọ̀, má bínú, ó yá, jókòó.
Ah, ah. Máa jí pẹ̀lú ọmọ yìí.
Wọ́n ti lọ, jókòó.
Máa jí pẹ̀lú ọmọ yìí.
Jókòó.
Èmi kò sí wèrè.
But mo fẹ́ bèrè mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀.
No way, ah, no, no, no,
Ó mọ̀ pé olóṣó lọmọ ìyá mi? Ṣé o mọ̀ pé olóṣó ni?
Kọ̀kọ́ mi, kọ̀kọ́ mi, ó gbọ́ lọ́wọ́ mi.
Ṣé o fọ́ pé olóṣó ni?
Aláyé mi lágbègbè yẹn sọ̀rọ̀ tó bá ṣe pọ̀ rẹ̀ mi gan, mo lè ti fọ́kọ̀ mọ́ ẹ lórí. Yes, àdé para. Àmọ́ sọ fún yàn pé èèyàn dọ́dọ̀ kúndọ̀ owó òun bá mi sọ pé ṣé ìyàwó ẹ̀ ní ṣó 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 gbogbo. Bàbá fi yẹn lẹ̀.
Mo ti mọ problem ẹ̀.
À máa jí pẹ̀lú ọmọ yìí.
Because tí mo bá tiẹ̀ Tí mo tiẹ̀ mọ́lẹ̀ mi náà ni máa gbà ẹ́ lẹ̀.
Máa jí pẹ̀lú ọmọ yìí. Kò sí wèrè.
Hey, ọmọ ẹ̀dá. Oh, sorry guys, sorry, sorry, sorry.
Ẹ máa wo mi, they look me, they look me, I pay, mo sanwó, mo sanwó orí ìyá ẹni ò dá. Ah, mo sanwó náà. Èmi mo mọ iye ló jábọ́ lápò mi.
Abeg, bring me another two more bottles for you.
Yàgò pé mẹ́ta o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa, ẹ má pa, ẹ jọ̀ọ́, nǹkan tó bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, ẹ dáríjì. Ai! Ah! Ah! Ó ti pa, ó ti pa.
What happened? What happened? Calm down. Calm down. Hey, calm down. Calm down. What is the problem?
Another lady is about to be killed. Wọ́n ti fẹ́ pa ọmọbìnrin mi.
Efun. Efun, take it easy now. Eh? I mean, o lè máa lá irú àlá báyìí every time kó fi máa stress wa nínú ilé. It doesn't make any sense. I told you. Gbogbo nǹkan tó bá ti ń gbé sọ́kàn, tó bá fẹ́ sùn lálẹ́, gbé kúrò lọ́kàn. Ọ̀nà méjì làlá máa ń gbà wá. It's either kó jẹ́ pé nǹkan tó gbé sọ́kàn tó gbé sùn ló fi lálàá, àbí kó jẹ́ pé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ló ń rí. Because to me, it is not normal anymore. It's getting too much.
Babe, kò kí ń ṣàlá. This is a vision. This is a vision. We're talking about somebody's life. I can't stand another life being wasted. Please, let's do something. Let's do
Okay, we should do something. What do you want us to do? Ní òru ọ̀gànjọ́ yìí, look at the time. This is to 2.
Yes, let's go to the police station. Yes, let's inform them. Jẹ́ ká lọ sí police station.
Ẹ̀fún, ó ṣòwò wà okay. Oh, I don't think so. Kí ló ń sọ lẹ́nu yìí now? Lórí àlá ká máa lọ sí police station lóru ọ̀gànjọ́. Look at the time. It's to 2. And you know the protocol of this estate. A lè jáde mọ́ anytime from 12. Wọ́n á sọ pé ká máa lọ sí police station. Baby, take it easy now. Please, stop pressurizing yourself. Okay? Jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀. Tó bá ti dàárọ̀ ọ̀la, we can do this. Let's go back to sleep. Please.
I can't sleep. Mi ò lè sùn. Mi ò lè sùn.
O ò lè sùn. Ẹ kò sí wàhálà, máa kọ́ ẹ lọ́gbọ́n tó máa fi sùn. Nǹkan tó máa ṣe ni wípé ìwọ kan lie down. Tó bá ti lie down, kó wá díjú. Just make sure that wípé o díjú máa gbárí ẹ̀. Oorun yẹn máa wá. 100%. Yeah, babe.
No.
Ó máa wá.
I can't sleep. I can't sleep.
Maybe you'll manage. I'm here. I'm here. You need láti máa bẹ̀rù now. Please. Come on. Come on, babe. Just lie down. Lie down. Lie down. Don't worry, I'm here for you. They never see me coming. Go for me. They never see me coming. Go for me. It's alright, baby. Baby, for me. Sorry, yeah? It's alright. It's alright.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o gbọ́ pé Rose ti kú ṣá?
Rose? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó mọ Rose. Ọmọ olóṣù ọjọ́ yẹn tí ìwọ àtẹjọ́ ń ta wọn síra yín ní club lọ́jọ́ yẹn. Tó ń lérí mọ́, tó ń sọ pé wàá ṣó ẹ̀. Tó sọ pé wàá ṣó ẹ̀.
Ẹ kí ló pa? Kí ni? Kí ló ń jẹ́ tó ń ṣẹ́jú? Kí ló pa ni mo béèrè lọ́wọ́ ẹ tó dẹ̀ ń ṣẹ́jú pákòpákò? Ah, ń ta.
So o mọ̀ kankan pa ẹ̀. Mo mọ̀ ẹ́ o.
Ah! A ò ní rákòbá o. Àkóbá àdábákú ní jẹ́ tiẹ̀ o. Má fi nǹkan tí ò ń ṣe tèmi má fi lọ̀ mí o. Kí ló ṣẹlẹ̀ nísìn? Pé mo kàn bínú lọ́jọ́ yẹn ni mo ṣe ń para, mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe. Gbàtà dẹ̀ ti kúrò bẹ́ẹ̀, gbogbo ẹ ti lọ nà. Àìwọ náà mọyì ègò tí mo gé lọ́jọ́ yẹn. Ó ti clear gbogbo ẹ̀, mo ti gbàgbé gbogbo yẹn, ó ti lọ. Èwo wá ní gbogbo ètò ìṣe? Ṣé kìí ṣe pé o lọ insinuate pé bóyá mo mọ? Àjọ torí Ọlọ́run, jọjọ́ torí Ọlọ́run, jọ mi mọ kankan pa ẹ̀. Please, àbẹ́ṣẹ̀ wa ni kí ọlọ́pàá as a friend ni.
Ẹ ó ti wá ń pariwo.
Mi pariwo ń ká mi lára ni.
Olóòótọ́ kò mọ̀ kankan pa ẹ̀. Ẹ kò tún ariwo, mo kàn fẹ́ kó mọ̀ pé investigation lọ lórí ẹ̀ lọ́wọ́.
Ẹ tẹ bá dẹ̀ ń wá, tẹ bá ń ṣe investigation yìí, ẹ dẹ̀ gbé lọ bòmí náà. Kí ló wá dé tó wá jẹ́ pé mi ló wá fẹ́ máa lò fún kinní? Kò sí nǹkan tó kàn mí.
Ìwọ ṣáà mọ̀ kankan pa ẹ̀.
Ọ̀rọ̀ yìí ti ń dín nǹkan mi, ó ti ń dín nǹkan mi, Mukhtar, mi mọ̀, mi mọ̀. Ẹ mo kàn mo bínú lọ́jọ́ yẹn ló dẹ̀ ti tọ́ síbẹ̀.
Ok, wá sí mi.
Ẹ
Àbí ò ní sí mi mọ́ ni?
Ṣé kò ṣe pé bí àwọn team yín wà ta?
Bàbá wọn push me jọ.
Kings Èmi ò sí ẹ o, a máa ríra later o. Má jẹ́ pé bí mọ́tò yìí wà ta bẹ́ẹ̀, ẹ máa múrò ẹ lọ, kò sí problem, kò sí problem yẹn máa fi dé cell. A máa ríra later, máa pè ẹ́. Ah, ló ṣẹlẹ̀, mi mọ kankan pẹ̀.
So, kí ni ẹ pe orúkọ yín yẹn náà?
Ẹfúnṣèkẹ́ ni sir.
Sorry?
Okay.
So, Miss or Mrs.?
Miss Ẹfúnṣèkẹ́.
Ẹfúnṣèkẹ́. Okay. Mi ò fẹ́ kí ẹ rò pé iwájú àwọn ọlọ́pàá lẹ wà o. Mo kàn fẹ́ kí ẹ wò pé àwa ara wa la wà. So, ẹ̀yin náà ẹ bá wò. Báwo lẹ ṣe máa sọ wípé ẹ lálàá bí ẹ ríran? It does not hold water fáwọn ọlọ́pàá. We cannot base our investigation on àlá àbí whatsoever. This is my own thought. Mo feel pé ó possible kó jẹ́ pé ẹ wo movie kan ní alẹ́ àná, òun lẹ wá fi lálàá. Àbí?
Ẹ má bínú sá o. Mi ò wo fíìmù kankan ní àná kí n tó sùn.
Okay.
Ìran tá a fi hàn mí, òun ni mo ń sọ fún yín yìí o. Ibi tá a fi hàn ìran mi dé, ọ̀rẹ́ méjì gangan gangan ní incident yẹn ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mo máa like ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ lé lórí.
Ẹ jọ̀ọ́, ṣáwa ń bá yín gbélé ni? A bá yín gbélé. Àwa ò lè mọ̀ bóyá wo fíìmù lánàá àbẹ́ wo fíìmù lánàá.
Àbí?
Àwa ò lè ráàrin yẹn gbọ́dọ̀ kì í ṣàrí ní òde. So ẹ lè dédé wá kí a máa sọ fún wa pé àtúmọ̀ yín gan pàápàá, àmọ́ròyàn tẹ jẹ́ bóyá ẹ ṣe ó yẹ yín kan tí mo sọ.
Kò ń ṣe pé mo ń try láti kọ́ yín níṣẹ́ yín o.
Okay.
But we are talking about life here. Ẹ rántí the last incident tó ṣẹlẹ̀ ní Àgbẹ̀dẹ Junction? Bí mo ṣe rí gangan gangan náà nìyẹn, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, irú information tí mo fi yín is something you can work with. At least, àbí?
We are talking about life here, really. Ẹ jọ̀ọ́, I want you to understand something here. Tí Miss Ẹfúnṣekẹ́ bá wá sí ibà, tí Mr. Tom bá wá síbí, Mr. Dick àti Mr. Harry bá wá síbí, and all of them are telling us pé àwọn ríran, àwọn lálà, àwọn lálà káàkiri títí láì ṣe Joseph, and káwá máa gbé ìgbésẹ̀ lórí gbogbo wọn. Ṣé feel pé iṣẹ́ tíjọba gbé fún àgọ́ máa lè rí ṣe? Ṣé feel bẹ́ẹ̀ ṣá? See, we have lots of things on our table tó yẹ ká deal pẹ̀lú ṣé tíjọba rán wa, so a lè máa jókòó lórí pé èèyàn kan lálà káàkiri títì.
Seriously.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé ní Instagram?
Yes.
Ẹ̀hẹ́n, ẹ̀wọ̀n káwọn bloggers pọ̀ nbẹ̀ gan, torí mo understand pé fame lẹ̀ ń wá, àwa ò wá lè fún yín. Yes, a ní nǹkan tó pọ̀ gan ta lè pe pressmen kan wá ṣe, kò ń ṣe títí ìlànà máa jókòó tì. So ẹ lọ sọ́dọ̀ wọn, wọ́n á gbé kámẹ́rà síwájú yín, tẹ́ bá sọ gbọ́rọ̀ tẹ́ sọ ẹ̀, ẹ rí bẹ́ẹ̀ ṣe máa blow.
Okay. Ẹ má bínú, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ̀yin náà ẹ má jà. Can you imagine?
I don't know.
Wọ́n bá máa bá mi sọ̀rọ̀ àlá.
Oh, Eve. Oh, notice nǹkan tí mo notice ni.
Kí ni notice?
Mo yìí fine gan.
Ah. Ah. Now I want to act like legend.
Ó sì dúró, nọ́mbà yìí ti ń pè mí láti ẹ̀kan tí mi ò.
Aláìní kan ṣe.
Yeah, hello. Yeah, speaking. Talk, I dey hear you. Eh? Lọ́rẹ̀ méjì. Obìnrin again? Oh my. Okay, we'll be there shortly. Eve.
Yes.
Wọ́n náà ti pọ̀ obìnrin mi ní ọ̀rẹ́ méjì.
Are you serious right now? Are you serious right now?
Okay.
Are you serious right now?
Go.
Eve.
Hmm?
Mi ò mọ̀ why tí ọkàn mi ò kàn kúrò lára ọ̀rọ̀ Lady Alálà yìí.
Ah, it's sad. But Lady Alala, why?
I mean, I don't know why I won't believe the fact that what she said was right. Because bó ṣe sọ gẹ́lẹ́ náà ló ṣe ṣẹlẹ̀. Because ó wá sọ́fíìsì wa, ó wá ṣàlàyé fún wa pé okay, òun rí nǹkan báyìí báyìí. Ó sọ everything pẹ̀lú location. I mean, look at it, and everything was on point.
Mukhtar. Ah, ah. You're a detective, for crying out loud. Haba now, ó yẹ kó lè plus one plus one together now. Eh, what if ṣe kó bí ẹni ó kàn jáde ní títí ẹ̀, ó dẹ̀ dédé rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́nà, ó dẹ̀ wò pé, ah, jẹ́ kí tètè sáré sọ fáwọn people yìí o, ìpè nǹkan bàbá ni mo rí. You don't think that can happen?
Well, what does she has to gain for that?
It is simple. She could be seeking attention. Yes. She could be seeking attention. Káwọn èèyàn kan lọ believe, káwọn èèyàn kan máa believe pé okay, oh, she's working with the police.
Just to seek attention.
Ah, see, there are attention seekers everywhere in this town. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. She could be alone and lonely and she needs attention, or maybe her life is so boring and then she needs people to water her boring life. Abba now, you should know better now. Ah.
Well, if you say so, just that it's worrisome.
It's worrisome. Ó dà pé mọ̀pá ayé ta wà yìí ń sìn. Ṣé o rò pé àwọn actors nìkan ni celebrities ni? Tó bá ti di pé a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ ń sìn bí àwọn press wa sọ pé ọ̀pọ̀lọpọ̀ lady yìí o, òun ló help o, òun ṣe nǹkan báyìí báyìí. Don't you think she will become a celebrity too? What makes you think that is not what she wants? Abba, think out of the box now, babe. Abba. Bí ayé yìí, look around, look And that's my phone.
Look on vibrate.
Tí wọ́n pè nígbà tá a dé bẹ́ẹ̀ lẹ́ǹkan mo fi sí silence. Ah, but that ọmọ tó pa yẹn, very young pretty girl. Hello? Báwo ni? Àwọn àlẹ́nu iṣẹ́ ọlọ́pàá òkúkú yìí sí. Thank you.
My friend, leave the road. Are you normal?
Kí ló tó kọ̀ọ̀rọ̀ àwọn ṣé òun ló pààyàn ni?
Tó bá tó wò rí pé tó bá kó sí mi lẹ́nu nísìnyí, ó máa bọ́ ní àwọn bẹ̀rẹ̀ sí ṣe pé wo ẹ̀yin kan Ah, mama, ìkanra ni máa fi kanra mu.
Má fi kanra.
Máa fi kanra mu. Mo ìwà mo ń wá ẹni tó máa gbá mi ni. Yes, mo ń wá ẹni tó máa gbá mi ni.
Mukhtar, òun kọ́ ló pààyàn náà.
I don't know, my head is not settled.
It's sad, honestly.
Honestly, not.
It's sad, Honestly. It's sad. It's sad. It's sad.
It's really sad.
Lómi nǹkan táwọn ọmọ kéèké yẹn náà máa bá ṣe.
Just like that. I know, I will make sure I get to the root of this.
But how could that young, fine young girl ló máa ṣe aṣẹ́wó? Kí ló ọmọ kékeré yẹn?
I know, of course, a lot of things happen. I mean, ta ni ò kí ṣaṣẹ́wó náà àwọn obìnrin?
Èmi ò kí ń ṣaṣẹ́wó. Hello.
Ẹ wo ọ̀gá gbàgbéjọ, ṣé o láwọn tí ó ń ṣe kiri tó fún
Ẹ ṣaṣẹ́wó wá ní wọn fún mi lówó, mo létí yàn.
Style oríṣiríṣi style oníkálukú lò.
Ẹ aṣẹ́wó yàtọ̀, àwọn eléyìí ó dúró sẹ́gbẹ̀ẹ́ títí ọkùnrin bá wọn sùn wọ́n fún ọ lówó
Báwọn ìbá máa ń sọ pé gbogbo obìnrin la jẹ.
Èmi ò ń ṣàjẹ́ o, èmi ò ń ṣàjẹ́ o. Bóyá wọ bóyá
Òun bá wọn kọ nìyẹn, tó bá sọ pé àjẹ́ ìyá yín, àjẹ́ nìyá tèmi náà. Tó bá sọ pé oṣó ni bàbá yín, olóṣó ni bàbá tèmi náà.
Ó ṣàwọ̀ ẹ̀ tó máa bá ìjà lọ́sọ̀ yìí.
Wàláì, mo wẹ́
Mi ò bá mi lé, ò bá mi lé. Just it's I understand the mood you're in, but it's fine. Fine, it's fine. It's fine. Ebi ń pa mi ò kí àwọn jẹ.
Àmàlà lèmi máa jẹun. Ṣé kí lọ́ra àmàlà fún lọ́dọ̀?
Èmi ò jẹran o, ẹja ni màá jẹun tí ẹgẹ́ ẹ̀jẹ̀ tí mo rí bẹ́ẹ̀ mi lè jẹun.
Oh, damn. Nǹkan tó rán mi létí yìí ò ṣàyẹ̀ rárá. Ọ̀gá, mo ti rí call ọ̀gá kan sẹ́, sí ìtàlẹ̀ ti súnmọ́ station.
Okay. Okay.
Babe, you got dìde náà kó wọlé. Wá lọ sùn sínú ilé.
Nílẹ̀ fún mi ò wọlé, mi ò sùn sínú ilé jàre.
No, ọjọ́ wo ló wá bẹ̀rẹ̀ sí ní sùn síbí báyìí?
Ìgbà wo ni ò ní bẹ̀rẹ̀? I need to have my peace. Oh yes, mi ò lè ṣiṣẹ́ lọ látàárọ̀. You know my job. I am a medical doctor. Màá ṣiṣẹ́ lọ látàárọ̀, màá tún délé, mi ò ní lè sùn, mi ò ní lè wò. No now. No, no, does that make any sense to you?
Okay.
Please, jàre.
See, I promise, I promise, I promise. Kò sí ìran lálẹ́.
Hmm?
Yes, I promise. No screaming.
No promise. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ò ní ríran lálẹ́? Ẹ́ wo ẹfun, mo take time ẹ so that tó bá rí rẹ̀ wàá lè farabalẹ̀ yànnàná ọ̀rọ̀ yẹn fúnra ara ẹ̀. I mean, o ò lè máa fi ìran tó ń rí àbálà tó ń la kó máa fi disturb mi lóru. Tó bá tún ti di àárọ̀ àbọ̀sán, wàá tún máa fi boy tó máa ń pè é, wàá tún máa fi ẹ ní mí lára nínú ilé.
Taking it too far.
No, I need to tell you.
No, no, please go and sleep. I promise you.
O sure?
Yes.
O sure pé o ní ríran?
100.
O sure pé o ní lálàkàlà?
Mi ní ríran kankan, baby, let's go and Mm.
O ò ní ríran kankan. Tó bá ríran, problem ní Fèmí àti ẹ, a máa jà o.
Manager. Yeah, let's go. Oṣù ọkọ mi ṣe baby. Olówó orí mi. Alẹ́ nobody.
Má lálàá.
My one and only JD.
Má lálàá.
Kò sálà, kò sálà, no dreaming tonight.
Má lálàá.
No screaming tonight. No irọ́ tonight.
What? What is it? What happened now? Come on.
Ó tún ti pa ẹlòmíì, ó ti pa obìnrin mi.
Ó ti pa Ó ti pa ta ni?
Ó ti pa obìnrin mi.
Tuntun lálàá lórí mood tàwa yìí ni. Ẹfun ṣọ́ ẹ̀kọ́ máa lálàá lórí mood tàwa yìí ni. Ẹ wo bí tó gbé mi dé. Ó gbé mi dé fifth floor. Fifth floor, àbẹ́gbẹ́ mi dé sixth floor. Ó dẹ̀ já mi kulẹ̀. We need to continue this. No, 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 no way. Come. Ah, no way. No way. Kí ló ṣẹlẹ̀ náà? I mean, this is so disrespectful. Nígbà tá a wà ní room mood yẹn, tó dẹ̀ fúnra ara ẹ̀ náà ló gbé mi débẹ̀. Ẹ́ ó gbé mi débẹ̀ fúnra ara ẹ̀, ó dẹ̀, ah no, no, no. Ah, I mean, kí ni gbogbo nonsense yìí náà? Kí ni gbogbo nonsense náà? Ẹ gbogbo balls ló ti ń ro mí ẹ̀. Ó ro mí. Má fọ ọkọ mi o. Má fọ ọkọ mi o. Má fọ ọkọ mi. Ah, no. No, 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 no. Nǹkan tó ń ṣe ò make sense now. Ṣé o mọ̀ pé kò make sense ni? Ẹ́ nígbà tí mi àti ẹjọ́ wà nínú mood yẹn, olólàlà àbóríran ni. Whatever tó bá tiẹ̀ pé ìran tó ń rí àbálà tó ń lá ò lè máa la lábẹ́ mẹ́. Kó máa lá gbogbo ẹ̀ ń bẹ̀, kó máa lá pọ̀. Tàbá dẹ̀ ṣe tó everybody tójú wa bá ti wálẹ̀, tára bá ti wálẹ̀, wà á dẹ̀ máa react sí gbogbo nǹkan tó fẹ́ react sí. Ó wá mú mi, ó yọ jígà kúrò lẹ́sẹ̀ mi just like that. No, it's not done. It's not done. Gbogbo nǹkan bẹ́ẹ̀ máa ń dùn yàn, ṣé o mọ̀ ni? Ó máa ń dùn yàn. Mo tún try láti package ẹ síbẹ̀. Mo ń rọrí ẹ mọ́ bẹ̀. O tún gbórí kúrò. Mo ń rí orí ẹ mọ́ bẹ̀. O ń gbé kúrò. Mo ń rí orí ẹ mọ́ bẹ̀. O ń gbé kúrò. Má fọ ọkọ mi o. Má fi ọwọ́ ẹ̀ kàn mí.
Let's go and continue.
Continue what? Continue what? Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀. Just go, go. I'm not in the mood anymore. I am not in the mood anymore.
Look at me. I'll be on top.
Eh?
I'll be on top.
You be on where? No, mi fẹ́. Mi ò ṣe. Just go. I will sort myself out. Màá sort ara mi out nínú ilé. Má fọ ọkọ mi o.
Má fọ ọkàn mi rárá. Bó jẹ́ kí n wá nǹkan tó níwò nínú ilé, màá make sure pé mo kàn, màá kàn fúnra mi, má fọ ọkàn mi.
Let me make you come. I'll make you come.
You can't make me, no, don't make me come.
Don't look for it.
Don't make me come. Ẹfun, Ẹfun, kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? What happened?
Wọ́n tún ti fẹ́ pa obìnrin mi.
Wọ́n tún ti fẹ́ pa obìnrin mi. Ẹfun, Ẹfun, you need to take things easy. This thing is getting too much. It's getting too much. Ṣó fẹ́ para ẹni? Mo bí báyìí, mo ti sọ fún ẹ, time without number. Àlá lásán ní gbogbo eléyìí. Má jẹ́ kó máa bà ẹ́ lẹ́rù. Nǹkan tó wá ń dùn mí lórí ọ̀rọ̀ ẹ ni wípé àwọn àlá yìí, ó ń láwọn lágo ńláńlá. Aago kéèkì ló máa ń láwọn bí aago 1, aago 2, aago 3 òru.
Please stop, stop, stop it. Mo ti sọ fún ẹ pé kò kí n ṣe àlá. Ìran ni mo rí. It is vision. Hey! And there's something we can do about it. Yes.
Kí ni?
I just have to call Mukhtar. He's a police detective. Ó máa mọ nǹkan tó máa ṣe sí. Jẹ́ kí n pè é.
Àwọn máa ń mú, wọ́n máa ń múra àbí? Àbí kí ló pè?
Please don't talk to me. Don't talk to me.
Èmi ò ní kó má pe anybody o. Mo ò ní kó má pe nǹkan, but o ní láti jẹ́wọ́. Ibi tó bá lọ tó tójú bọ̀, ẹ tó fi rí ìkúri yìí ni kò sọ kalẹ̀ mọ́ tá a máa ṣe sí. Because I'm tired. Ó ti sú mi o. That's the truth. Èmi ò ní kó má pe anybody, but jẹ́ n sùn. Jẹ́ n sùn, ó ti gbọ́. Ló dé gan-an. Àbẹ̀wò ni gan. Bó ṣe mí yẹn ó ní mí lára o. Bó ṣe mí yẹn ó ní ó ń cut oorun mi, mi ì dẹ̀ like ẹ̀. Ó máa better kó bọ́ síta. Because mo lè máa bọ́ta fún ẹnu room lẹ́. Ẹfun, Ẹfun, mi ò like tó ń ṣe.
Oh my God. Oh, this is, ah, babes. Hello? Ẹfun, báwo? Oh, má bínú sí mi jọ̀ọ́. Mi ò sí pẹ̀lú fóònù mi, mo drop fóònù mi sí sitting room ni, mo gbàgbé sùn lọ sí yàrá. Oh my. Ah! Ah! Okay, jọ̀ọ́, ṣé o lè ṣe nǹkan fún mi? Ṣé o lè wá sọ́fíìsì wa lénìí? Ah, oh, this is not a good news at all. Okay, Mama expect it, jọ̀ọ́.
Mukhtar, how are you? Báwo night ẹ?
Talking about my night. Honestly, I can't tell you I had a beautiful night because ṣorí news ọmọ tí wọ́n tún pa láàárọ̀ yìí, I mean, it has ruined my entire morning.
Yes, èmi náà gbọ́ bí ṣe dé ọ́fíìsì nsìn. In fact, I was waiting for you to come so that a lè jọ lọ sí crime scene.
You know what, yeah? I think it's high time we began to believe this dream girl, this Efun Shike girl.
Eh.
Yeah.
Why tó ṣe máa sọ bẹ́ẹ̀?
You won't believe I missed several calls from this girl throughout the night. Èmi ò sí pẹ̀lú fóònù mi, ó wà ní sitting room. You know, apparently the call was about her revelation, and her revelation was the same thing that happened over the night.
Oh, Mukhtar, you never cease to amaze me. I think that is enough reason for us to believe her.
Sorry, I'm thinking that if, I mean, probably ká ní pé mo tiẹ̀ ti gba information yẹn lẹ́nu ẹ̀, I would have been able to save this girl or even arrest the culprit.
So, kí ló fi ìpàlẹ̀ ṣe báyìí?
I think we need to start working with her.
Working with her? Us?
No, has.
I strongly believe the culprit lives in this town.
Of course, àwọn olórí burúkú yẹn ni tó jẹ́ pé bí lára àwọn tó bá gbé àwọn ọmọ ọlọ́mọ, wọn ò ní fẹ́ fún wọn lówó. Wọ́n á wá dìjà, wọ́n á mú àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á lù wọ́n, wọ́n á pa wọ́n.
But whoever this is is a total psycho. A bloody serial killer. Really?
Nísìn tí ẹ ti gbà láti tẹ̀lé ìran mi, mo fi òpó máa easy fún yín láti mọ ènìyàn. Tí èmi bá ti ríran yẹn, tí mo ti rí location níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti fẹ́ ṣẹlẹ̀, màá kàn pè yín ni, ẹ máa wà tà láti ẹ kàn máa lọ síbẹ̀, ẹ máa mú ènìyàn.
Is this a joke? Láti bò síbò àtàlát how? Ẹ̀kọ́ dídí pé wà á dẹ́dà tẹ̀lé yín lọ bí irun. We don't work like that. Àwa kì í ṣiṣẹ́ wa bẹ́yẹn. We work based on investigations. We are trained officers. Wọ́n kọ́ wa níṣẹ́ ìyàmọ̀ṣẹ́ àgbóyè ni. Èèyàn kọ̀ọ̀kan ní déédéé kó ní ó yá, ìwọ náà gbọ́nà. Kàdú kọ́kọ́ déédéé kó ní ó yá, ààrẹ dà tẹ̀lé yín as what now?
Ọmọ nǹkan tẹ̀mí wò, if jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbàgbé pa investigation or investigation, tí wọ́n bá ti rí kinní yẹn, tó bá ti gbé wá bó ṣe máa ń gbé wá yẹn, ìwọ gbé wá, you understand? Let's make our moves first. Àbí kílẹ̀ rí sọ̀rọ̀ tí mo sọ yìí?
Tí wàhálà àwọn ti gbọ́. I wait a call. I just hope this works.
Definitely, sure. Okay.
Wow.
So,
Mukhtar.
Yeah?
Ó fi pé ọmọbìnrin yìí yóò mọ nǹkan tó ń sọ ṣáà, mo fi pẹ̀lú help investigation wa eléyìí tó ń wébi tọ́ yìí.
On a very serious note, èmi wò pé until tí a bá ti apprehend this serial killer, ìgbà yẹn la máa tó mọ̀ bóyá whatever contribution tó bá mú wá ń sí o, bóyá wà sustainable o, bóyá wà helpful or not. Bá ṣe wà báyìí sí, gamble ni. But then it's better to leave no stone unturned.
Mukhtar.
Yeah?
Jọ, etí wo ló ń bá wa gbọ́
Pé
pé ọlọ́pàá àbí agbófinró tó mú òye, tó kọ́ṣẹ́, tó gboyè, àbí ṣé ọ̀gá gbọ́dọ̀ bá wa gbọ́ wípé èèyàn alálàá kan òun ló ń help investigation wa?
Ẹ̀yẹn, ṣé wọ́n fẹ́ lọ sọ fọ́gà ni? Ìwọ ṣáà ní lọ sọ fọ́gà. Ah, ok, tó ń pariwo má dira, má dira, má dira. Everybody ò dúró lásán now, you know that. Everybody Okay, according to the law, according to whatever, I mean, ogun kò wà defendable even tí wọ́n bá dé court.
Ṣé irú má dira yẹn ló wá ń sọ?
Ẹ̀hẹ́n, ìran tó rí kò wà defendable. But it is giving us a lead.
That's why I feel we should not.
You know what? Let's just keep our fingers crossed. But I do not want to leave any stone unturned. That's it. Ohun ẹ̀kọ́ má dira.
Kò tí ì fura sí ẹ.
Má dira o.
O ti lọ ń ṣoògùn àbí? O ti lọ ń ṣoògùn, ìbọn ò lè ràn ẹ́ àbí?
Wo.
Ṣé ká try o?
Àdúrà mọ́ ìgbà tí ò ń ṣeré ni.
Ajálẹ̀ ni ẹ, ajálẹ̀ ni ẹ, èwo ló dira?
Àdúrà ìyá mi. Àdúrà mọ́ mi.
Aláyé drive jàre.
Eré kọ́ speed.
Bọ̀ kò yẹ kó táwọn ara ẹ̀ náà.
Ẹ̀ẹ́n. Bíbélì gan ni pé kí ẹ fi ti Késàrì fún Késàrì, kí èèyàn ṣọ́ra, àbí èwo ló kí èèyàn ṣọ́ra dáadáa. Wọ́n tọ́lọ̀ máa ń ṣọ́ ẹ, kí wọ́n náà máa ṣọ́ra ẹ.
Ẹ ń gbọ́.
Babe. Babe. Jẹ́ à lọ.
Má bínú jọ̀ọ́.
Mo ní kí mọ́tò yẹn wá.
Excuse me, sir. My phone. Mukhtar ló ń pè mí. Hello? Yeah, mo wà Alpha. Bye bye. Okay, I'll be with you shortly.
Jẹ́ à lọ.
Babe, Mukhtar ló pè mí sí. Ó ní ó wà ó jẹ́ pé kí n sáré bá wọn sí.
Ẹ ṣoṣà ti sọ fún pé ìwà àtọkọ ẹ̀ ń jáde ṣá.
Bí jẹ́ kí n sáré lọ yọjú sí. Olúwa urgent.
Ẹ̀fun. Ẹ̀fun. Ṣé ẹ̀fun ni àbẹ́ẹ̀dì? Ẹ́ kí ni túmọ̀ gbogbo rádaràda yìí náà? Kí ni gbogbo nonsense tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà? What is wrong with you?
This is a matter of life and death.
Life and death.
Let me quickly go and see.
Oh, affect me. Oh, yes! It is affecting me. Mentally, spiritually, and physically. Ìjọ wo la fẹ́ ṣe ògbélé dá? Okay, oh, mo won't affect me, àbí? You don't know. And I'm telling you now. Mo sọ fún ẹ face to face, it will affect me. I am suffering silently. And I'm tired of all this. Mi ò lè take it mọ́. I can't take it any longer. Ẹ̀yin irú obìnrin báyìí lẹ máa jẹ́ kọ́kùnrin ní depression. Irú wa òṣì báyìí tẹ máa ń wù ló máa jẹ́ kọ́kùnrin máa ronú. Ok, ẹ̀ mọ̀ kọ́kùnrin náà máa ronú àbí? Ẹ́ gbogbo àwọn tẹ̀rọ kan máa ń fò látòrí tọ́mìlà bridge sórí omi ẹ̀. Do you think it's normal? Nǹkan tó máa ń fà lélẹ́yìí bóyá wọ́n bẹ̀rẹ̀ lélẹ́yìí kò dé lè work. Èmi mo jáwèrè gan, mi ò wá right, mi ò wọ́. Jẹ́ kí n sọ fún ẹ, ṣé ní gbogbo nǹkan tó fẹ́ máa ṣe yẹn, o fẹ́ kí n máa ronú kí n máa ká gọ́gọ́, kò possible. Lóòótọ́, I'm fighting it silently, àmọ́ kò jọ́. That is why I'm saying it out to you. Ṣó yẹ ẹ́ sìn, mi ò lè ní depression, o ò lè pa mí. This thing is affecting me mentally, spiritually and physically. You need to do something. Mi ò fẹ́ pẹ̀lú bọ́ọ̀ yẹn mọ́, and that is it. That is it.
Babe, calm down. I can understand you. Let's do it like this. Jẹ́ ká kúkú jọ sáré lọ rí Mukhtar. Then from there, a máa lọ síbi tí à ń lọ tẹ́lẹ̀. What about that?
Ẹ̀fún ṣo sick tẹ́lẹ̀ tí mi ò mọ̀ ni? Ẹ́ ṣó tí o ti forí gbálẹ̀ kékeré tí mi ò mọ̀, tí mi ò, I mean, àbí nǹkan kan ṣe é tó fi pamọ́ fún mi tó ò sọ fún mi ni? Ẹ̀fún, you are not like this. What has come over you?
Babe.
O ní láti fi anything pamọ́ fún mi. Nǹkan tó bá ń ṣe ẹ́ ni kò sọ fún mi. Please.
Babe, this is a matter of life and death. I need to see Mukhtar now. That's the important thing. Please.
Ẹ̀fún. Mo ń bá ẹ fà. Mo ń bá ẹ pò. Ó ṣe bí ẹni pé o ò gbọ́. Kí ló ń sọ yìí náà? Kí ló ń sọ yìí náà? Ẹ̀jẹ̀ ló rọ̀ nínú vein mi náà. Ó mọ̀ pé mo láàánú, ó mọ̀ pé mi náà mo láàánú, but this is getting too much. I don't want it anymore. Mi ò fẹ́ mọ́.
You're shouting.
Okay, you know what? Èmi àti ò lọ sẹ́ni rẹ̀ mọ́ báyìí. Jẹ́ ká wà nílé.
No, babe, see, ó mọ̀ pé tí gbogbo nǹkan tó ń rún lẹ̀ bá ti tán, tí wọ́n ti mú ẹni tó ń ṣiṣẹ́ ibi yìí, there won't be any need for any closeness láàrin mi àti Mukhtar.
Kò ní dá fún closeness.
Babe.
Ayé closeness máa bàjẹ́ ni.
You're shouting.
As a matter of fact, nǹkan tẹ́ ẹ try láti ṣe yẹn gan, tẹ́ fẹ́ mú yẹn gan, kò ní ṣe ṣe.
Ah, babe.
Ẹni yẹn ẹ ní rí mú.
Kí ló dé tó ń ṣe tó?
Kí ló sọ ẹ lẹ́nu yìí náà? Ah, à ń kì à ń sà, ó dẹ̀ ń ṣe bí ẹni pé ò mọ ẹni tó kú. Kí ló ṣe é náà?
Babe, see, I need to see Mukhtar. It's very important that you know what.
Kò possible kò fi mí lẹ̀ kó lọ náà. It is not possible.
Quickly go, I'll see.
Màámi dà? Màámi dà? Ìgbà mi, níbo ni màámi wà? Ẹfun, ẹfun fi mílẹ̀ lórí ìdúró lọ bọ́kùnrin kan. Ah. Màámi, màámi, something is wrong somewhere. Màámi need láti jáde sọ̀rọ̀ mi. Mo gbọ́dọ̀ jáde sọ̀rọ̀ mi. Ah, màámi mo.
Ah, no. I think I have to arrange a one-on-one meeting with this Efunshike girl. Checking me. I can't. I'm too disturbed. I need to. Ẹfúnṣẹ́kẹ́, báwo ni? I A lady with a third eye. Àwọn Yorùbá sọ pé ẹni tó bá kú ni kú là ń bá jayé. At this point of my life, at this point of my career, my job is on the line and I need your help.
Trust me, Mukhtar. Mo lè lágbára láti máa ríran, but I don't have any supernatural power. See, I understand the situation you are in. But mo feel pé nísìnyí tá ti jọ agree láti ṣiṣẹ́ pọ̀, a máa tètè rẹ́ni yìí mú.
No, you not go phone and vibrate.
Excuse me, Jide ló ń pè mí.
Take his call.
Babe.
Hello? Ẹ̀fún báwo ṣọ́, okay. Yeah, mo wà níwájú gate ẹ̀, mo dẹ̀ ti ń kan gate látàárọ̀. I mean, o ṣílẹ̀kùn, ṣó ti sùn ní? Where are you?
There. Oh.
Ọ̀dọ̀ guy yẹn ló wà, àbí? No, ọ̀dọ̀ boy yẹn ló wà. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo fún ẹ ní 15 minutes kó bá mi nílé ọ̀dọ̀ mi nísìn. Tó bá jẹ́ wípé relationship tó tá a jọ ń ṣe yìí ó wà important yẹ. Àmọ́ tó bá feel pé kò wà important yẹ, má worry, o lè máa gbé bẹ́ẹ̀ gan, máa gbé bẹ́ẹ̀ kó sùn sí. In short, má wálé ẹ mọ́.
Okay, okay, all right.
Nonsense. I mean, what is wrong with Efun? What is going on? Abiru bàjẹ́ òṣìwò lélẹ̀. Something is not right. Because boy yẹn, ṣé ọlọ́pàá tún máa ń ṣe ṣìnà ni? Because me, you understand. Okay, it's alright, no problem.
Is everything all right?
Yes, all is well.
Tara, I'd like to ask you a question, and mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé mo poke nose private affairs. Can I?
Sure, you can.
Jaden, ṣé ìwọ àti ẹ̀ ti fẹ́ra yín sílé ní lọ́kọláya ni?
No, we're not married yet, but hopefully very soon.
Oh, meaning that you're still very much available.
Meaning?
Meaning pé Jaden has to do the right thing on time. Else, someone else that is better than Jaden would snatch you.
Tí Jaden yìí o, he used to be like a big brother, bí ẹ̀gbọ́n àdúgbò ló jẹ́ sí mi while I was growing up.
Okay.
And he has been there for me through thick and thin. So ká ṣáà sọ pé he's trying to protect his investment.
Ah, I see. It's okay. Issue tó wà lẹ́yìn, come on for less. Issue tó wà lẹ́yìn ni priority me as of now, and after that, you are the next top priority.
I have done.
Hello, hello. Why is it that anytime tí bọ̀bọ́ yẹn bá ti pè ẹ́ ló máa ń gbọ̀n lọ́ba? Ṣé ò lójú tì ní? Ṣé bẹ́ẹ̀ náà ló cheap tó ni? Ah, bẹ́ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ náà ló gbọ̀pọ̀ tó ni, Ẹfun? Ṣé bẹ́ẹ̀ ló gbọ̀pọ̀ tó ni, sọ fún mi?
Wait.
Ṣé bẹ́ẹ̀ cheap nìyẹn ni? O ò ní value kankan rárá.
Jadid, does this mean you don't trust me at all?
I don't trust you. Wow. Okay, and even if I do, I don't trust him. I don't trust that guy. Ṣé o ń gbọ́ nǹkan tí wọ́n sọ ni? Wọ́n ní pé ọkùnrin àtobìnrin tí wọn kì í ṣe lọ́kọláya, wọn ò gbọ́dọ̀ wà lábẹ́ òrùlé kan náà. Tí ó sẹ́ni kẹta ń bẹ̀. Ṣé o mẹ́ni kẹta tó wà ń bẹ̀ pẹ̀lú wọn ni? Èṣù ni, kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
O mọ ohun tí mò ń sọ.
What are you talking about? There is
What am I talking about? I'm not a fool. Mi ò kí ń ṣe fool. Mi ò dẹ̀ ṣọ̀dẹ̀. Ọkùnrin ni mí. Má fi lọ̀ mí mọ́. Mi ò fẹ́.
Okay. See, babe, it's obvious this is actually going to lead to nowhere. Let me just go on.
Go where? You're not going anywhere.
You just hey, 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 hey. I am your husband.
Husband to be. Excuse you.
Whatever, whatever, Ẹfun, whatever. Listen, you're not going anywhere. Ṣé o mọ̀ pé máa ń sọ fún ẹ? Máa ń sọ fún ẹ pé mi ò wá òkè. Pé mo forí gbálẹ̀. Ẹfun, alẹ́ ló máa mọ̀ wípé ọpọlọ mi ti lọ. O ò lọ sí ibi kankan. Ọpọlọ mi ti lọ. And everything is because of you. I am frustrated.
Why are you acting up? What is this?
You know what? You're not going anywhere.
For real?
I'm locking this door.
No, you won't.
You not going anywhere.
You won't. Why? Come out! What me? What wrong with me? I was wrong. I love you.
Look at me. I love you. I love you. I am scared. I am worried. I love you. I don't want to lose you.
I love you too. Get up. There is nothing. Please understand. Please.
This is about the fourth time tí mo ń pè ọmọ yìí. Pick now.
Oh, you know, this time, in the middle of the night, come on.
Oh, God damn it. Kí ló máa ṣe mọ́ yìí náà?
Ṣé boy yìí pé? Ṣé boy yìí pé báyìí? Ẹ obìnrin olóbìnrin báyìí.
Pick now, pick now. Ah, is anything wrong with this girl? Oh, God.
Babe, mo gbọ́ tí fóònù mi ring nsìn. Mister. Oh, Mukhtar. Hello, Mukhtar.
Oh my God. Hello?
Mo wà, báwo ni ìwọ náà ńkọ́? Yeah, kò pẹ́ kí n tó délé rárá. Àgbọ̀ àgbọ̀ ò ṣe. All right, take care of you. Babe. What? What is with the attitude? Kí ló ṣe ẹ́? What is with the attitude? Babe.
No, leave me alone. Leave me alone. Don't touch me. Ah, don't touch.
Sorry, I want to show you. Baby. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pa nǹkan kí nǹkan tó kò máa ṣe fún yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ ti fẹ́ pààyàn àbí? Ẹlòmíì tún fẹ́ kú àbí? Okay, relax, let me.
It's not going.
Wait, wait, it will go, it will go. Jẹ́ kí n fi ẹ́ lẹ̀ so that wàá lè ní time dáadáa. Jẹ́ kí n fún ẹ ní time kó lè ráyè pọ́n wọn dáadáa. Oh, yeah. Ọ ti fẹ́ pẹ̀lú mi àbí?
Ẹlòmíì ti fẹ́ kú. It's alright.
Babe. Pẹ̀lẹ́, yeah, no. See you later. Mo ti ń lọ.
Wọ́n bí wọ́n bí wọ́n bí. Wo lèmi àti ẹjọ́ ládìí kò lọ.
Ah, mo fẹ́ sáré lọ rí Mukhtar.
Mo kọ̀.
You sound like this now.
No, ẹ fún kí ni gbogbo ilé tó ń ṣe báyìí? Ṣó sọ fún mi pé ó fẹ́ lọ rí ọkọ tẹ́lẹ̀ kó tó di pé ó jí láàárọ̀ ló lọ?
Àtòrú ni wọn náà ti bọ́ta kúrò nínú yàrá.
Nígbà tí mo wá bọ́ta kúrò nínú yàrá, ṣé mo kúrò nílé àbí mo jáde? Ẹ́?
See, babe, this is a matter of life and death. Jẹ́ kí n sáré lọ, tí bá ti dé padà, we'll sort this.
We sort what?
See you later. I love you.
Ẹfun. Àbí ṣé kò ń ṣe ẹfun tí mo mọ̀ mọ́ ni? Ẹfun dàgbà sí mi lọ́wọ́ ni. Ee, láti kékeré. Àbí ṣé mi ti sọ right mi nù báyìí? Ọmọ yìí máa ń respect mi, máa pè mí bọ̀dà, máa ṣe everything. Ó dìde láàárọ̀ yìí sìn, ó bọ́ síta, kò ṣoúnjẹ fún mi, kò care fún mi, kò ṣe anything. Ṣé mi ti máa lose respect mi báyìí? Ẹ jẹ́ ẹyẹ mi ti máa ń bọ̀, ẹyẹ mi ti máa ń jábọ̀. Ẹ ok, ó kàn jí láàárọ̀, ó lóun fẹ́ lọ rí boy kan, Mukhtar àbí Mok something, I don't know. Does it make any sense at all? Eh? Girlfriend ló máa ń dìyàwó. Ṣé lè máa dìyàwó báyìí? Ṣé lè máa dìyàwó báyìí bí ṣe ń wo yìí? Mi ò dẹ̀ fẹ́ lose ọmọdé. Kò make sense kí n lose ẹ because ó ti rí mi fíjú kí n lose ẹ lọ. Oh yes, I know what to do. Boy tó ń pè ní Mukhtar yẹn àbí Mukaila àbí whatever tó ń jẹ́, mi ò ní jẹ́ kó gba ìyàwó lọ́wọ́ mi. Mi ò ní gbà láíláíláíláí, kò possible. Kí ló ṣẹlẹ̀ náà? Àbí èfún láti gbà tó dẹ̀ ti kéré, popsi ẹ̀ ò kì í ṣe pásítọ̀, màmí ò dẹ̀ ń ṣe ìyá aládùúrà kan, normal person ni wọ́n. Ibi tó ti wá rí àlákàlà tó ń lá ẹ̀ àbí ìran tó dẹ̀ rí yìí ni kò yé mi. Àbí ẹfun ti ń tojú bọlé, ẹfun ti ń tojú bọlé pé kí n lè máa nífẹ̀ẹ́ òun. Ó lọ ṣe nǹkan, ó fẹ́ dánwọ́ sí kí n lè love òun mọ̀, right? Ṣé tí mi nífẹ̀ẹ́ tó ni? Torí ìlú ẹ̀kọ́ bí màmá tojú bọlé o, ó ti lọ tojú bọ̀bọ̀ kú bọ́ sí. Àwọn yẹn ti gbégbékúgbèlè lọ́wọ́ báyìí sí lójú wá ń rìrì kúrì káàkiri. But mi ò ní gbà, mi ò ní gbà láíláíláíláíláí kí boy tó ń pè ní Mukhtar yẹn kó gba ìyàwó mọ́ mi lọ́wọ́. No way, kò lè work. Ah, kò lè. Mo ti ṣe wàhálà jù lórí ẹ̀fùn láti kékeré ẹ̀ báyìí. Mo mọ ìgbà tí màá lọ ń dó sẹ́nu ọ̀nà gate ẹ̀ ní school wọn, tí màá lọ mú láti school, tí màá sìn lọlé ẹ́, màá fàgbà wọlé, màá tún wá lose everything láyé, kò possible.
Oh my God. Oh.
Ah, Mukhtar.
Yeah, báwo ni?
Kayo, mo ti ń try láti pè é, nọ́mbà ò lọ látòrò.
No, bí a network mi kì í pa fún mi rárá.
It's as if another lady is about to die.
Oh my God. Okay. Location wọn náà gbé wá?
Alákòókò area ni, Alákòókò area, yes.
Okay.
Alákòókò.
Along Yesi Road, àbí?
Yes.
Okay.
Yes.
Okay, you know what? Má bọ̀ ní mọ́tò mi, má bọ̀ ní mọ́tò mi. So, ẹ bá mi ṣí gate ẹ jọ̀ọ́.
Eve, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
I've been trying to reach you, but number ọ̀nà, I guess it's the network.
Baby.
Wọ́n ta mí lólobó ni pé bọ̀bọ̀ tó ń pààyàn kiri yẹn, ó ti wá sí Ìbàdàn tí wọ́n pààyàn. But by the time I got here, it was too late. Ó ti pa already.
So who's the other guy?
Èmi ni mo pa.
Why?
Because he was trying to run away.
You shouldn't have done that. Oh, you shouldn't have. Ó yẹ ká capture bọ̀bọ̀ yìí ni ká tẹ̀lé question ẹ̀, ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká lè mọ ìdí. Oh, you should have called for backup.
Ẹni tó fẹ́ attack me. So kí n dúró kí n jẹ́ kó yin mi bọ̀.
Oh, ó fẹ́ attack ẹ.
Yes, now you know how dangerous this guy is. Ọmọ èèyàn tó ti pa nílùú now. Irú àwọn Yorùbá yìí wọn kò ní fún wọn, wọ́n máa dira now. Tó bá lọ yìnbọn tó tẹ́mi bá yìnbọn tí ó bá wọlé sí lára ńkọ́?
Okay, in that case, ká tẹ̀ dúpẹ́ pé at least for a while, a ní ní oru call for such again. You know what? Call the ambulance. Call wa gbọ́n ilé kúrò báyìí. And you guys can excuse. It's a crime scene. Just go, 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 go. Hello, Ẹfun. Báwo ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ah, o dẹ̀ ní kò sí nǹkan kan. Níbo lo wà? Oh, o fẹ́ kí wá bẹ́ẹ̀ lé? No, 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 no. I mean, if it's okay by you, it's not a problem for me then. Just send me the address. Màá kàn lára ń sìn. Kí ló ń ṣe wọn? Okay. Okay. Hello, Eve. Mo fẹ́ sáré débì kan, mò ń bọ̀.
Yeah, Mukhtar, welcome to my house. Have a seat.
Nice place. Nice place. Yeah.
Jókòó. And what should I offer you?
Not until you tell me ìdí tó ṣe pè mí ní pé pàjáwìrì, my lady told her.
I've been feeling so uncomfortable with the last incident tó ṣẹlẹ̀ yẹn.
How do you mean?
I feel something is not right about it.
What exactly?
I feel the killer is still out there, and the killer is trying to kill another female.
Okay, good. Now I am not mad. The same way I felt nígbà tí guy tó kú yẹn tó pa lady yẹn. I challenged my colleague, Eve, the chubby lady. Yeah. I challenged her pé kí ló dé tó ṣe máa pa? Because of course she said it was out of self-defense, but at the same time, ẹnu ẹni tá a bá ti lè gather information if this is the actual person that has been killing these women or not. But nísìn, ó ti kú. So whatever information I have gather and see, man, it's on hold.
Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa máa wò lélẹ̀ tí killer yìí tó máa tún fi pa obìnrin míì?
As sad as it may be, bá ṣe máa máa wò ni. But this time around, wíwò wa is wíwò with more caution and attentiveness. Tí a máa fi mọ ẹni tí ó wà nídìí kìíní, we really can't do anything. Trust me.
This is not good.
Sorry, please. Ah, okay. Excuse me, please. Sean, sir. Sir? Oh, right away, sir. Sir, please, can I beg for 30 minutes, sir? Okay, sir. Yeah, 30 minutes, sir. Okay, sir. You know what? I beg to take my leave. This meeting has to come to an end. Ọ̀gá mi ló ṣẹ̀ṣẹ̀ pè yín sí. So I would have to leave now.
Okay. Mukhtar.
Yeah?
Will you believe me if I tell you the killer is still out there? The killer is not dead.
My lady would have told her.
I believe everything you say. But can we please talk about this some other time? Thank you.
Mukhtar.
Ah, ah. Mọ́tò Eve kọ́ ni mò ń wò yìí ni. Ìyẹn ni pé Eve náà wà ń yọjà ẹ bí báyìí. Jẹ́ lọ ṣọ́ọ̀kì ẹ̀. Ah. Ah. Mi ò rí Eve nílé náà. Ah, ibo ló wá wọ̀ lọ? Mọ́tò ẹ̀dẹ̀ sí mi báyìí. Anyways, well, I'm about to lórí fún jàre.
Day is bright, it's bright and fair.
Yeah. It's bright.
Hi.
Ah! Ẹkùn.
Irú kíkí wo lélẹ̀ láàárọ̀ kùtùkùtù ṣe?
Ah! But Eve, wọ́n náà sọ fún mi kó máa ṣàyè báyìí náà.
Ọ̀rẹ́ ò yé mi o.
Èmi lọ̀rọ̀ yé mi, which one don't you understand? Alẹ́ àná ní Club 33, mo rí mọ́tò ẹ̀. Ah! Bí mo ṣe rí mọ́tò mo kàn ní ẹ́! Ìyẹn ni pé Eve náà máa ń ṣe bẹ́ẹ̀. Mo kàn wọ́n pé kí n wọnú ilé kí n wá ṣọ̀kẹ́. Babaláyé tẹjọba yẹn, wo máa jẹ máa mú sí lọ́rùn bíi. Tí o bá dẹ̀ sí babaláyé pẹ̀lú èmi àti àjọ jókòó, àjọ ṣayé big ta. Mo dénú lé ní mi ò dẹ̀ rí ẹ mọ́ ká kí ló ń ṣẹlẹ̀ wo. Èmi kàn bẹ̀rẹ̀ sí gba bí ẹ lọ ń tèmi ni ah tí mo wá alright.
Èmi jẹ́ pé mo kàn ní kí n kàn sáré wá ṣègò kan ní jífìkì tí a padà sílé. Èní iṣẹ́ náà.
Ah, èmi náà wò pé ìgbà tí wọ́n fi jáde padà mi ò rí mọ́tò ẹ̀ mọ́ ọ̀pẹ́ ah mi ò rí ẹnu lé, mi ò tún rí ẹ níta pé kí ló ń ṣẹlẹ̀.
You know me, I'm really not a club person. Ní kí n yọjú kí n lè tètè padà nù.
Àbọ̀ time tó padà yẹn, time tó jáde yẹn, time gan ni club máa ń make sense. Ọmọ pé Tuesday lànà, normally time yẹn àwọn èèyàn tí lè máa wọ club dáadáa, but orí ẹni tó jẹ́ Wednesday nsìn, ladies night, ó máa yan píà. But then weekend, kí ló ń ṣe weekend? Èmi àti ẹ lè jọ lọ síbẹ̀. Wọ́n kọ́ àwọn ọmọ kan bọ̀ láti Cameroon, àwọn strippers kan, mad mad. Ó kúkú ráyè tí wọ́n báyìí, ó sọ pé òkè òkè láìkè pẹ̀lẹ́ ẹ̀ ọ̀nà wàhálà àwọn babaláyé máa pọ̀ ń bẹ̀ náà.
Àwọn oníṣẹ́ tiẹ̀ tí wọ́n ráyè títí.
Fìyẹn lẹ̀.
Irú ẹ̀ lọ sọ táwọn àlejò ọmọ salary tá ń gbà.
Mo tẹ́rọ ẹ gbé.
Aláyé bá mi ṣí kíní kó bá mú kíní bẹ́ẹ̀.
Wá wá wá, ọ̀gá sọ pé kó ráwọn pẹ̀lú case bọ̀bọ̀ ẹlẹ́ran yìí o.
Wọ́n dá ọgbọ́n yìí lóhùn. Wọ́n máa ń wò pé táwọn bá ti ní bàbá sàlẹ̀ àwọn lè ṣe bó ṣe wù wọ́n. Á dẹ̀ bá ara náà ń bẹ́ ní pẹrẹ o.
Àwọn náà mọ̀.
Ah, As per weekend yẹn, wọ́n pé wọ́n ní all work and no play makes evening a dull girl.
Oche, oche.
Ọlọ́run yọ ẹ́. Mo rò pé tí kówó mi tó wà ń báyìí ni.
Èmi máa mówó tiẹ̀ Eve kí n kó 2,000 tó fi san 10K. Ó ń bọ̀.
Criminal ni bàbá.
Ọ̀gá ní kí wá rà wọ́n, wọ́n ní kí wá.
Wọ́n ti lọ́rí wọn, ti lọ́rí wọn.
Ó gbọ́dọ̀ pa o. Kí ló dé náà? Ó gbọ́dọ̀ pa. Dúró. Ó gbọ́dọ̀ pa. Ó gbọ́dọ̀ pa. Ó gbọ́dọ̀ pa. Má pa o. Má pa. Ó tún ti pa. Ó tún ti pa.
Mọ̀ pé wọ́n máa ṣe bí ẹni tó mọ géèmù yìí play.
Máa rẹ̀. Watch me. Kò wo bí mo ṣe máa nà. Ah, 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 6-3.
Ó tán. Nǹkan tó máa ka eléyìí o, eléyìí ti bọ́ síta already.
Ah, ah.
Six ló máa ka. Sórí three tó wà ń ta yẹn, ó ti bọ́ síta.
No, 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 no. With love. O máa assume pé inú bíbá iná ló wà 6-3 again.
Kàá ọmọ wa náà ní àáfẹ́lẹ̀. Ìyẹn ò ní ká máa nà ẹ̀. Seven, one, two, three, four, five, six, seven. Kí ni kàrámù ó tán?
5-3.
Woo! 6-5. Oh, damn. 5, six. Play, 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 jàre. Black. Ẹfun, Ẹfun, what is it again? Kí ló ṣe ẹ́ now?
Another lady is about to be killed. Ó ti fẹ́ pa obìnrin mi. Ó ti fẹ́ pa obìnrin mi.
Hold on, hold on, hold on.
I need to come out.
But ṣé bí wọ́n ti pa ẹni tó ń pa àwọn obìnrin káàkiri?
No, the person is very much alive. Yes.
Are you serious?
Ó ti fẹ́ ṣe mí.
Àwọn ilé tó ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ máa ń like bọ̀bọ̀ yìí nínú fíìmù. Ọ̀gá o. Ok, wọn náà ti ń kọ̀lẹ̀ out. Trouser kan ló máa fi máa change different top. Ah, bí iṣẹ́ Yorùbá ṣe fine tó, set ló bàjẹ́. Nigerian film gan, ah, àwọn èèyàn wà kí n try o. Ah, ọ̀dẹ̀ màlá ń lè kẹ́, olú aṣọ ọlọ́pàá ọ̀nà fẹ́lẹ̀. Ah, tọ̀lọ́ ń kọ́. Ah, hello, ẹ̀fún báwo? Ẹ́ níbo? Mo ń bọ̀ nísinsìn, mo ń bọ̀ nísinsìn, nísinsìn. Oh my God.
Madam, ẹni fẹ́ fún mi ní client náà dà báyìí.
Client máa tó dé, ìwọ ní sùúrù.
Ẹ pààrọ̀ lọ́jà ni, at least wọ́n máa rówó.
Client máa tó dé. Ah, lórí tẹ̀ ní sùúrù báyìí. Client máa dé ọ̀rọ̀ rẹ̀.
Kó má pẹ́ jù náà ni.
Shut up. Ìwà aṣẹ́wó játijàti.
Mi ṣẹṣẹ́ wo, mi ṣẹṣẹ́ Ọlọ́run, àmọ́ mẹ́mẹ́ wò, ọkọ sá lọ lé ní, ó fọwọ́ mẹ́ta lẹ̀ fún mi, owó ni mo ń wá.
O wà lè ṣe alábàárù.
Alábàárọ̀ oníṣẹ́ lè pè, wọ́n ní màá rówó kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Wàá rówó kíákíá. Ẹ owó kíákíá tó wà yẹn ló máa rán ẹ lọ sọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ nítorí burúkú, ẹ jọ̀ọ́, mi ní wáyé tì, ẹ ní gbọ́mọ sí àwọn ọmọ mi wà ní ọmọ mẹ́ta.
Oh really? Wo kẹ́kọ̀ọ́.
My God.
Mi ṣẹṣẹ́ wo, Olúwa.
You're under arrest. Drop your gun. We are drop your gun. Now! If drop your gun! Rise up. Two steps across it. Eve. Ìwọ. Ìwọ. Eve. Ìwọ. Damn. Eve. Àwọn Yorùbá máa ń sọ pé eré tí ajá bá fi ogún ọdún sá, strolling by nífẹ̀ẹ́ ṣe. Ajúra wa lọ, tí jákàdé kọ́. If you need to know, I have been a step ahead of you látijọ́ tí mo ti rí ẹni crime scene obìnrin tó pa. That same crime scene náà ló tún pa arákùnrin mi sí.
Láti ìjọ́ yẹn ni instinct mi ti ń sọ fún mi pé there is something fishy. And thank God I listened to my instinct, coupled with the fact that Ẹfúnṣìkẹ́ ó ti ríran wípé the serial killer tá ti ń wá kò ṣe ọkùnrin, obìnrin ni.
Will you believe me if I tell you the killer is still out there? The killer is not dead.
My lady with a third eye, I believe everything you say. But can we please talk about this some other time? Thank you.
Mukhtar! Will you believe me if I tell you the killer is a woman?
Knowing fully well that Efunshike is gifted with the vision of a third eye, ìdí tí o ṣe fún dìmọ̀ ni tí o ṣe victimize ẹ tó máa fún dìmọ̀. Ǹjẹ́ o mọ̀ pé àwọn méjèèjì tó pa yìí, mo ṣèwádìí wọn fínífíní? Like I said, I have been a step ahead of you ever since tí mo ti notice ọwọ́ ẹ̀ nídìí ọ̀rọ̀ yìí. Ìwádìí mi fi jẹ́ kó yé mi wípé arábìnrin tó pa yìí, Rachel by name, was just 24 as at the time you killed her. It's just rather unfortunate that she chose prostitution as a profession. Àmọ́ ṣé wọ́n lọ́lọ́run tó dá ni? Same thing for Charles. Charles tó pa yìí is your right hand man tí o máa ń lò fún gbogbo dirty jobs ẹ. Charles is a staff of Club 33. The same place tí mo ti rí mọ́tò ẹ̀ the other time. Gbogbo chat ìwọ àti Charles, everything in total ni mo kà. But why? Like I told you, àti ìgbà yẹn ni mo ti nílẹ̀. But then, tí o bá gbáyàn mọ́ bí báyìí, ó possible kò yọ bọ̀rọ̀. But tí o bá gbà mú báyìí, kò síbi tó ń sá lọ. I made sure I waited until now tí màá gbá ẹ mú báyìí. But I have a question for you. If ìwọ tó jẹ́ pé agbófinró ni ẹ́, ọlọ́pàá for that matter, you're meant to be protecting lives and properties of this country. Kí ló wá dé tó fi wá jẹ́ pé ìwọ náà ló wá di serial killer tó ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń pa àwọn lẹ́kùn? I know there's a reason for that, and I like to hear.
Mukhtar, you're right. Maybe I wouldn't have this bad blood if my husband was still here. Maybe my husband would have been here if there are no prostitutes in this town. Just maybe. But I lost my husband because of these prostitutes. Ìgbà tí mo dé láti course, Mi ń dùn pé à láti jọjọ́ ẹ̀ àròkọ mi tí mi rí fún lots of months. Bí ṣe ń wọlé ní nǹkan oṣù mi dé. Mo tiẹ̀ ń bínú gan pé rúrin kiri wo leléyìí rìn. Aṣọ Ọlọ́run fẹ́ kó mi yọ ni.
Hi, sir.
Ah, báwo ni?
Fine, sir.
Such a damsel. What are you doing in the sun?
I'm actually going. Can you please give me a ride?
Oh, wow. How far are you going?
Second Avenue, sir.
Second Avenue, that's my way. That's my way.
Thank you so much, sir. Thank you, sir.
How you doing?
I'm fine, sir. And you, thank you so much. Ẹ ṣé gan.
It's okay. It's okay.
Thank you so much, sir.
Oh, it's okay.
You're a very kind man, sir.
One should not see damsel like you standing in this hot sun and just ignore.
Thank you so much. I appreciate it. Yes, sir.
It's this place?
Yes, sir.
This is a hotel?
This is where I stay.
Sorry, are you a prostitute?
Obviously.
Okay. That's a gunshot.
Yes.
I had a gunshot just now.
Yes. Ah, you need to come in with me.
Come in to where?
We don't wait to know where gunshot is coming from in this area before we run for our life.
Hey, but what would I tell my wife if somebody says that they saw me here?
Sir, your life is more important. Your life, if you are safe and alive,
you are going inside, you are running out, you are leaving me alone. Is it possible?
You are still there.
I'm
Okay.
Ah, kí ló lè tó yìí? Do you know, is this how they terrorize you in this area?
Oh.
Armed robbers all the time?
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn ládùúgbò wa yìí. Àárọ̀, ọ̀sán, alẹ́, kò tiẹ̀ ní time. Ẹ mọ àwọn àdúgbò kan tó máa ń ní ẹyẹ máa ń fò ní ọ̀sán. Àdúgbò tiwa yóò lè ló máa ń jẹ́ anytime ni wọ́n máa, in fact, ìjọba ọ̀rọ̀ wa ti sún wọn, wọn ò dá sí wa.
Ah, but that's not good. Oh. That's not good security. Oh, oh my God. Wait. Yorùbá ló ń rán lẹ́nu yìí.
Ọmọ Yorùbá ni mí.
Ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá ni mí. Ọmọ àgbẹ̀ lọ́ba, to be precise.
Ah, ah. Anyway.
Ṣé máa wá pe ìyàwó yín sí nǹkan sọ situation tẹ́ lọ fún mi?
No, no, kò sí nítòsí bí. Ó ń ṣe course kan, ó dẹ̀ máa take care like a whole year. So for the past 3 months, ó ti wà mẹ́sìn.
Ah, ah. So married but living single ní nìyẹn. Ah ah. Ló wá lé àti tẹ̀lé mi wọlé fún yín. Ah, ah.
Anyway, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Mo ti mọ question tó fẹ́ béèrè lọ́wọ́ mi. Màá dẹ̀ dá yín lóhùn dáadáa, but before then, ẹ jẹ́ n get yín ní drink. Orin yìí pọ̀.
Okay. Ah, ó ṣe. Okay.
So back to your question, sir. Ah, mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ni pé kí ló dé tí mo fi ń ṣiṣẹ́ aṣẹ́wó.
Yes.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwa obìnrin tá à ń ṣiṣẹ́ aṣẹ́wó kọ́ ló wù wá láti ṣiṣẹ́ aṣẹ́wó látọkàn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa, situations ló fà á.
Yeah.
Ah, but lórí ìbéèrè yín yẹn, màá dá yín lóhùn, kò ṣe mi.
O lè actually dàbí ìbọn. Ah, okay, kò sí wàhálà.
Ẹ ṣá wà okay?
Mo wà okay.
Kó jókòó.
Ah ah. Wàhálà eré kékeré ta sá dókè yìí sí àbí?
Ó ti má wà lára.
Ó rà kó rẹ̀ mí díẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ah ah. Bóyá kí n tẹ̀ kàn. Bóyá kí n kàn relax díẹ̀.
Why not?
Àbí?
Nah, ẹ free. Ẹ free, ẹ free. Ẹ pẹ̀lẹ́.
Eh.
Okay.
Ṣé o máa ń ṣá? No, mi nígbà tí nà tán, mo kàn nígbà tí mo nà díẹ̀ ni. Mo lọ jẹ sáré mi.
Ẹ pẹ̀lẹ́. Are you okay?
Yes.
Ẹ sure?
Ẹ wọ́n nà díẹ̀.
Ẹ máa jẹun lórí.
Ah. Ó máa ṣe gan o. Ó ṣe gan.
Stop, stop, stop. I told her I'm on.
Bó ti pẹ́ náà o, ìṣẹ́jọ́ èmi náà. Bẹ́ẹ̀ ní àlejò yìí kò mọ time tó máa ń wá kíyàn.
It's just a matter of days. Eh? Tó bá máa fi kó ẹrù ẹ̀, tó bá máa fi lọ sí, you know me now. I'll give you front and back.
I can't wait, man.
Oh, yeah. Wá jẹun. Wá jẹun, wá jẹun.
Ọ̀rọ̀ oúnjẹ ò pè mí lọ́wọ́ báyìí.
Eh. Kí ló dé?
Ní nǹkan mọ nǹkan tó ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣá.
Ah, but time tó máa ń jẹun rí náà.
Ẹ lóòótọ́ ni, àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo àgọ́ ara mi dàbí kíní kan ṣe mí, so mo ti lose appetite. Ọlọ́run.
Ó bá ti dé, why now? Eh? Like ìṣọmọdé, you should know better. You're not feeling well. Ó yẹ kó lọ sí clinic now, we kó run test or something.
Mo mọ̀ náà ni mi ṣe fẹ́ sọ because I know that ọ máa gbọ́kàn ara ẹ̀ sókè àyà máa jà.
Like I am now.
Okay, I'm sorry. I'm sorry. Mo ti ń plan tẹ́lẹ̀ pé máa lọ sí clinic, so má worry, máa lọ check ara mi.
No better. I can't stand to see my baby fall you.
Àbí àwọn kìíní jọ̀bọ̀jọ̀bọ̀ yìí.
Tó bá jókòó tí rọbọ níbi. Tó bá jókòó tí rọbọ níbi títẹ̀ yìí mi ní lọ síbi iṣẹ́ sóyá. Yeah, it's jẹ díẹ̀ nínú ẹ̀ also while I get ready for work. Jẹun o.
Yes, mommy.
Mo ti gbọ́.
Mr. Oba, I'm sorry the news I have for you is not a good one. Èsì àwọn àyẹ̀wò tí a ṣe fún yín fi hàn pé ẹ ti ní àrùn kògbóògùn HIV. Mr. Oba, please be calm. I'm so sorry. I'm really sorry about this news. But I must tell you that it's not a death sentence. It's not. Once tẹ́ bá ti ń lo àwọn oògùn tá a bá fún yín, you'll be fine. And another thing is that ẹ gbọ́dọ̀ sọ fún ìyàwó yín o. Yes, ẹ gbọ́dọ̀ sọ fún wọn. She must be aware. She has to.
How do I face my wife? How do I tell her that I'm HIV positive? Eh? Just because I offered to help a stranded lady. Who will believe me if I tell them that I slept with a prostitute under the influence of drugs? Who will believe me? My wife. How do I tell her now? What will happen? How will she feel? I don't see any reason why I'm still living. I do not see any reason why I'm still living. Ah.
Hey, baby. Ọbátidé. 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 You cannot do this to me. You know you cannot do this to me. Ọbátidé. You. I'm very sorry about what happened. I went to the hospital. Stranded lady and slept with the prostitute. And they cannot do this to me. You.
I sincerely sympathize with you on your loss. Kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní dùn. But then, your plot of revenge is way too much. You went too far with your revenge pattern. Why? Okay. Agbèdì tá a wà yìí sí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti lọ sí. Just because of one person's mistake, which is your late husband. Why did you take laws into your hands? Why? Ká ló ti share pẹ̀lú èmi ni. I mean, I believe we're close enough. You would have confided in someone at least. I would have guided your thought and action. But now you took laws into your hands. And definitely the law will have its course. Okay. Eve Okafor. Ó mà ṣe o. I just wish. If not that you took laws into your hands. Èmi àti ẹni àbá máa jẹ àǹfààní tí mò ń jẹ lénìí. It's okay. Hello, my lady with a third eye. How are you? And how is your man, Jaden? Efun, I bless the day I met you. I'm calling to thank you. Gbogbo akitiyan mi láti rí i pé ọwọ́ mi tẹ ọ̀daràn tí ó ń victimize agbègbè wa. The success story I'm recording today, Àti ránmú gángan mi kò ṣẹ̀yìn ẹ̀kan náà tiẹ̀. I am happy to inform you that I have just been promoted. Yeah. Thank you. My love to Jenny. Your man. Bye. Eve.
Nurse Fúnmi, patient mo ní kí n máa attend sí every 2 hours, ṣe ti rí ẹ ti lọ sí ward ẹ. It is very important because of the medication tó ń lò. Please. Oh yeah. I know. The other kìíní yẹn ńkọ́? Okay, ọmọ ohun tó ṣẹlẹ̀. Màá pè padà. Ó yẹ màá pè later, màá pè. Ẹ̀fún, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? What is it?
Uh-uh. Kò fẹ́ wọ́n fẹ́ ṣeré ni náà.
Wàhálà ẹ̀ pọ̀.
Maybe. I want to say something.
Mo ń gbọ́.
I want to apologize to you for all the times tí mo ti stress ẹ, tí mo ti jẹ́ kó pariwo. I'm sorry.
It's alright. It's alright, baby. Tí wàá wú mi lórí lẹ́ni. As in, I mean, for you to realize that wípé you've done a lot in this house. Ó dẹ̀ come back to your sense wípé okay, you need to apologize. I mean, ó jẹ́ kí inú mi dùn gan. Inú mi dùn gidi gan ni, and I'm so happy for you wípé ẹ ja ogun àjàyè. Ọwọ́ yín padà tẹ ẹni tí ó ń hùwà bí. So gbogbo ń gbà ńlá làkàlà Mukhtar láàárọ̀, Mukhtar lọ́sàn-án, gbogbo yẹn máa dópin báyìí. Ah, wàá lè ráyè títí mi. O ní time fún mi láti jọ, baby. You know I love you. I love you so much. Ẹfun. Ah. Kí ló ṣẹlẹ̀?